Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí ì gbin iṣu rí, tó dẹ̀ wù ẹ̀yin náà kẹ́ gbin iṣu lẹ́yìnkùlé yín, ẹ máa wò ó. Eléyìí tẹ́ ń wò yìí, òun ni eégún. Ìgbà tá a kán iṣu yẹn, tá a kán eléyìí tí a ti tà ń bẹ̀, tá a ti tà jáde àbí tá a jẹ nínú ilé, tá a kán tán nínú oṣù kẹ bíi on the 5 oṣù kẹsàn-án ni mo kán bó ṣe wà yìí, mo ti kán iṣu bẹ̀, mo ti kán ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ̀. Irú eléyìí báyìí, irú àwọn eléyìí ní oṣù kẹsàn-án mo ti kán kúrò lára rẹ̀. So ìmíì tó wá wù tá a tún gbìn, òun leléyìí tí wọ́n ń pè ní eégún. Tí wọ́n máa sọ pé iṣu rọgùn, ọrọ̀gùn òun ni. So tó bá ti wá rọgùn, kì wá ṣe pé ẹ gbé gbogbo eléyìí bọlẹ̀ báyìí nísìnyí. Bá ṣe wú tán, a lè gbé bọlẹ̀, ẹ máa wo bí ń ṣe ṣe o. Ń kọ́kọ́ já gbogbo irun kúrò báyìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ gbìn ní ẹ̀yìnkùlé yín ni o. Tí ẹ bá fẹ́ gbìn sí backyard nínú ọgbà yín, tẹ́yin náà fẹ́ máa fowó ra iṣu. Òun ní báyìí. Ẹ kọ́ já gbogbo irun kúrò ńbẹ̀ torí irun yìí, àdánwò kan ni ó jẹ́ fún bí ìgbà tí irun bá kún mọ́ lórí téèyàn ò fà ni, orí ó máa fọ́ yàn. Ẹ pé mo ti já àwọn irun yẹn báwọn. Eléyìí ò ń ṣe ẹyọ kan o, bó ṣe wà yóò tó mẹ́rin sí márùn-ún bó ṣe wà yìí, ẹ jẹ́ máa yọ́ kẹ́ máa rí o. Alákọ̀ọ́kọ́ ni mo kọ́kọ́ yọ yìí báyìí. Ẹ mọ̀ pé ṣé eléyìí ó sì wù báyìí pẹ̀lú ògo Ọlọ́run, yóò wù, yóò sì ta iṣu. Òun ní. Òun leléyìí, ẹyọ kan leléyìí báyìí, ẹ kó dé ní. Eléyìí náà bó ṣe kéré mọ́ yìí yóò wù, ṣùgbọ́n a fi kún irú eléyìí ni, kò ní dá wà. Tá bá sì fẹ́ dàgbìn náà, a lè dàgbìn. Ó lè má ta iṣu tí ó tó jẹ, ṣùgbọ́n ohun tí ó ta ńgbà míì, ó lè jẹ́ ohun tí ó jẹ́ eégún téèyàn ó fi gbin bí ebè méjì mẹ́ta. Ẹ máa bá mi ká lọ o. Mo sọ fún yín pé eléyìí kì í ṣe ẹyọ kan. Ẹ rí báyìí. Òun rèé o. Méjì mo ti kọ́kọ́, ẹ pé ojú mẹ́ta tí mo yọ ńbẹ̀. Ó tún kù o, òun rèé o. Ó di mélòó? Ó di mẹ́rin. Ó di márùn-ún lórí ẹyọ kan lásán. Ṣé ẹ rí báyìí? Òun nu o. Ẹ̀yin tẹ́ bá, ẹ pé ó sì kù ńlẹ̀. Mo rọra ń yọ díẹ̀ bí ń ṣe pa gbogbo ẹ̀ bá ti wá pa tán báyìí nísìnyí. Tí n bá ṣe mo ṣe tán báyìí, ẹ rí báyìí. Tí n bá ṣe mo ṣe tán báyìí, ń wá kó lẹ̀, màá da nǹkan bò, màá da pàǹtí bò mọ́lẹ̀. Ẹ pé ọyẹ́ tí ń mú báyìí nísìnyí. So gbogbo ojú rẹ̀ yìí tó ṣe tó mú tó lómi. So yóò wá sá, nígbà tí ó bá fi dọ̀la nísìnyí sọ́túnla, yóò ṣe kíni o, yóò ti sá pa. Tó bá ti sá pa yẹn, wá sáré lọ gbìn bẹ́yẹn. Ó ti pẹ̀lú ògo Ọlọ́run tí n bá ti fẹ́ lọ gbìn, màá fi bí màá ṣe gbìn, màá fi hàn yín. Bí màá ṣe lé dán rẹ̀ torí nísìnyí báyìí nísìnyí ẹ̀ẹ̀rùn ti dé báyìí. Ọyẹ́ mú, òòrùn mú, ilẹ̀ ń gbẹ, òòrùn yẹn tún mú. So tẹ́ bá ti ń gbin iṣu nísìnyí, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa lé dán rẹ̀ ní ibi tẹ́ bá ti gbin ọkà bàbà sí, ẹ máa lé dán rẹ̀ lẹ́ẹ̀kan náà pẹ̀lú ògo Ọlọ́run. Ń tún fi hàn yín. Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin olólùfẹ́ ojúlówó ọmọ Yorùbá, ẹ máa bá mi ká lọ nípa ẹ̀kọ́ bí a ṣe ń gbin iṣu. Ó dàbọ̀.